Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni ìran mi.
Ọdún kò ọdún jọ, bọ́dún bá ti dé, pèrègbà mẹ́wù tuntun wọ̀. Ìdí nìyí tẹ́gbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin nílé lóko àti lókè òkun lábẹ́ ààrẹ wa káàfàtà, ààrẹ Almaroof, fi ń pe gbogbo wa lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin tó bá ti jọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ lọ́dún ọmọ Àtìbà síbi àjọ̀dún ọdún kẹjọ wa àti ayẹyẹ ìrántí òkú bàbá wa, ikú bàbá yèyé, Ọba Adéyẹmí kẹta. Ní ọjọ́ kẹta ọdún iléyá lẹ́tọ̀ yóò wáyé. Lára àwọn ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà ní orin ìbílẹ̀, ewì, ìjálá, eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ẹ̀bùn ọlọ́kanòjọ̀kan sì wà ńlẹ̀ láti máa gbà bẹ́tò bá ṣe ń lọ. Kí n tó já yín tán, aṣọ gbẹ́gbẹ́gbẹ́ wà ńlẹ̀ fún gbogbo wa fún títà táwọn lọ́jọ́ náà ká lè pẹ́gbẹ́pẹ́. Ìwọ tó fẹ́ ṣeré ìtàgé, o fẹ́ kọrin ìbílẹ̀, ewì, ìjálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lórí bẹ́ẹ̀ sì lè kópa àbí fi orúkọ sílẹ̀ àbí ra aṣọ gbẹ́gbẹ́gbẹ́ yìí, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08069625722, lẹ́ẹ̀kan sí 08.
Ẹ̀yin ọmọ aládé, mo ṣe kábíyèsí fún gbogbo ẹ̀yin ọmọ Àtìbà. Mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà. Ẹ bó ṣe ń lọ nìyẹn. Bí gbogbo yín ṣe mọ̀ yí pé Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ, Ọ̀yọ́ ló lórí ọmọ Yorùbá, ẹni ẹ̀rí ẹbí. Ọjọ́ kẹta léyà ni Ọ̀yọ́ dé tiwa. Àwa náà ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Wọ́n lájí ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ìṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá débẹ̀ lọ́jọ́ náà, oríṣiríṣi ayò ọlọ́pọ́n, àwọn tó ń pidán, àwọn tó ń tàkìtì, a pè àwọn àyàn, a pè gbogbo wọn, àwọn tó lè lòlò, àwọn tó máa jẹ́ kí lù kí nǹkan dùn, tó yẹ pé tẹ́yìn náà bá wá síbẹ̀, ẹni pé ẹ̀ẹ̀kan wá lásẹ̀ lásán, wẹ̀jẹ̀ wẹ̀mú lọ́dọ̀ ọmọ Àtìbà. Gbogbo àwọn ọmọ Àtìbà káàkiri lókè òkun, l'Amẹ́ríkà, ní London, ní Italy, ní Germany, gbogbo ọ̀nà bọ̀ o. Àmọ́ kinní kan tí question tí àwọn èèyàn fi ń tó mi létí tí ò dẹ̀ yẹ kí n má sọ ni wípé wọ́n ní ǹjẹ́ tá a bá raṣọ ṣá lè wá? Àtẹ́ ẹ̀ bá raṣọ ẹ lè wọlé o. Gbogbo wa ni kẹ́ ẹ wá. Àmọ́ àwọn tó ń raṣọ fún tó ń raṣọ yẹn ni ó ní guarantee láti jókòó jẹun mu. Àmọ́ ìwọ tó o bá jẹ́ ẹgbẹ́ míì tó jẹ́ pé group níyín, àwọn ọmọ wa, ẹ̀yin náà lè wá kẹ́ ẹ pé ìjókòó bíríkítí tiyín. Gbogbo ẹgbẹ́ tó wà lọ́yọ̀ọ́ ní àǹfààní láti jókòó. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin Solidarity káàkiri káàkiri, Ọ̀yọ́ sowápọ̀, Ọ̀yọ́ Ìfẹ́lódùn, Ọ̀yọ́ kinní kan parapọ̀, Ìfẹ́lódùn ṣe kinní kan, gbogbo wa la pè ó. Scorpion Circle, gbogbo àwọn club lóríṣiríṣiríṣi, gbogbo iná ní kẹ́ máa bọ̀. Gbogbo Old Students Association, Ansarudeen ní o, Ọ̀pàpà ní o, Awe High School ní o, Òjòǹgbòdú ní o, Ládìgbòdú ní o, Olivert ní o, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kẹ́ ẹ kóra pọ̀. Eléyìí ò ń ṣe nǹkan ẹnìkan, torí ọ̀pọ̀lọpọ̀ question tó ń bi mí, mo máa wò ó pé tí bá ní kí n máa dáhùn èèyàn lóò lẹ́yọ kọ̀ọ̀kan, kíní yìí kò ní wọ́pọ̀. Àmọ́ gbogbo ẹ̀yọ́ ọmọ Ọ̀yọ́, tá a bá ti jù sórí péjì, ẹ má wàá dágun la. Ẹ ti rí bàbá ọgbọ́n, ìkànnì ọgbọ́n, ẹ̀rọ ọ̀rọ̀ tó sọ, ó dẹ̀ sọ̀rọ̀ yẹn débi pé àà ó wú wa lórí. Ẹ dákun, ẹ má jẹ́ ká dákẹ́ lórí kínní. Ọmọ Ọ̀yọ́ lèmi o, Ọ̀yọ́ ni mí o.
Pàṣẹkẹrẹ mọ́jì ọmọ Àtìbà.
Kábíyèsí.
Ọ̀yọ́ ló ní kárin ká sánpá. Ọ̀yọ́ ló ní kárin káwùyàn. Mo ní Ọ̀yọ́ ló ní kárin kárin ìsàkọ̀. Mo láyọ̀ mo láàfin òjò pàṣẹkẹrẹ mọ́jì ọmọ Àtìbà. Ọmọ ọ̀kọ̀tọ̀ nípò àjìfà. Ìgbà tẹ́jìfà mọ́ ní ikú bàbá tẹ̀ irú pẹlẹbẹ nílé bàbá tó bí ọlọ́run ọ̀gángan. Ọmọ àkóbáyọ̀ ọmọ àdábò òde. Ọmọ kú tí ń pọ̀ ọmọ tí bàbá ń dúpẹ́. Àrùn tí sọmọ tí yóò gbọ́dọ̀ gbìn.
Ní wọn ò tó bẹ́ẹ̀, tí kú bá ń pamọ́, abo ò gbọ́dọ̀ ṣe kí ni, wọn ò tó bẹ́ẹ̀ kan gbin bíntín lọ́yọ̀ọ́. Àmọ́ àwa la ní adé, àwa la níyì, àwa gangan lọmọ Yorùbá. Ẹ sáré tàtà, ẹ sáré ṣàṣàṣàṣà, ibikíbi tẹ́ ẹ bá wọ, ẹ jẹ́ kán gbọ́ lókè òkun káàkiri. Ọmọ Ọ̀yọ́, gbogbo ọmọ Ọ̀yọ́ wa tó wà l'Ábùjá, tó wà ní London, tó wà ní Italy, tó wà ní gbogbo various countries in the world, gbogbo ọ̀nà ń bọ̀ nílé. Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àtúmọ̀ wá ṣe èyí tó wá le jù tá a máa ṣe ni pé a máa ṣe àdúrà fún bàbá wa, kábíyèsí ikú bàbá yèyé, Aláàfin gbákejì, òun gangan lòòṣà ọdún 2. Àdúrà yẹn rẹpẹtẹ ni o. Àmọ́ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, àsìkò ti tó tó yẹ ká jọba o.
Kí lẹ rí sí? Kí ni ìwọ rí sí? Ṣó yẹ ká dákẹ́? Ẹ̀yin bàbá mi, àsìkò ti tó. Ẹ jẹ́ a lọ gbé ẹjọ́ tó wà ní kóòtù, ẹ jẹ́ a gbé kúrò kó lè jọba. Nítorí tá a bá gbẹ́jọ́ kúrò ló máa fún gómìnà wa náà láàyè láti jẹ́ ká jọba. Láì gbẹ́jọ́, kódà kó jẹ́ pé ní tẹ́ ẹ yàn, tẹ́ ẹ fẹ́ fi sóyè, táwọn Ọ̀yọ́mèsì faramú náà lẹ fẹ́ fi sórí oyè. Ẹ jẹ́ a lọ gbẹ́jọ́ kúrò ní kóòtù. Àìgbẹ́jọ́ kúrò ní kóòtù, àní ìjọba. Ojú wa náà ṣe jẹ Olúbàdàn, Olúbàdàn kejì náà máa jẹ yìí o. Ojú wa náà ṣe jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ojú wa náà ṣe jẹ Asẹ́yìn, tó fi lè múrò àwọn Asẹ́yìn máa gbẹ́nu sí ọ̀rọ̀ Ọ̀yọ́. Ẹ̀rí pàrífín ńlá ni kírò àwọn Asẹ́yìn kọ́ máa gbẹ́nu sọ̀rọ̀ tiwa lọ́yọ̀ọ́. Asẹ́yìn lọ́hùn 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 tó ẹ pọ́ ọmọ bàbá mi, àwọn baálẹ̀ tó fi jọba, táwọn náà fẹ́ máa ṣe bí ẹ pé kò sírú àwọn kásẹ́yìn máa gbẹ́nu sọ̀rọ̀ Ọ̀yọ́. Ẹ̀rí pé ó ti ń dàrí fín. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ̀ bá dìde kẹ́ ẹ sòdodo ọ̀rọ̀, ẹ kàn ń dákẹ́. Ẹ kankan mi ilé sàrà ìní wí kankan, tèmi wọ́n rí wí oní ọjà kúrò lójú kan, tèmi wọ́n rí wí. Gbogbo òlú tó bá Ọ̀yọ́ wọ́n develop níwájú yín. Èmi ò ní sọ ju ẹ lọ. Ọ̀yọ́ dé ìjọ kẹta léyà ni o, gbogbo yín la pè.